Àwọn kéwo, àwọn oníkéwo òjijì, gbogbo àbàbà àwọn yìí máàlì kíni wá àbí kíni wá? Ẹnìkan wá dé wá gbé wà bí àwa wá ń gbé wá polówó yẹn fún wa. Wọ́n wá gba wàbíyà tó já sí wípé. Bàbá tó bí bínú sí, ó bínú sí kúrò láyé ni. Àbá gidi ni òbí rẹ̀ ó bínú sí kúrò láyé, ó sì ń pera rẹ̀ ní ìmáàmù gbogbo mùsùlùmí.
Al-Mufti.
Àwọn oníròrí, bóyá ẹ ti kàwé The Man Who Saw Tomorrow, bẹ́ẹ̀ bá ka sẹ́ni ròrí yìí, ha, wàláì kúránà àtàdé jẹ́ ìwà ńlá ká ìkòlè ìbọ̀ yìí. Ọ̀ ẹ gbàgbé àwa tá a jẹ́ àṣà tá a jẹ́ màlìkì, mẹ́ta náà ní principles wa tá a fi ń gbọ́rọ̀ Ọlọ́run yé: alukuran, aládìs àti làákàyè. Ìtukùtù lọ́kùnrin àwọn ètò làákàyè lọ́ọ́ fi gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lélẹ́yìí, lọ́ọ́ fi lè ya mú yàtọ̀ láàrin Ọlọ́run àti Jésù Ọlọ́run ba. Àwọn èèyàn ní làákàyè, wọ́n ní làákàyè lọ́lọ́run sọ pé wọ́n máa yà kí lù wá.
Alhamdulillah. Adúpẹ́ fún Allah subhanahu wa ta'ala, atúrọ̀kẹ́ àti gẹ̀fẹ́ nàbọ̀ Muhammad sallallahu alaihi wasallam. Ike Allah azza wa jal àtúrà ilé jẹ́tàn rẹ̀ kuma bá nàbọ̀ Muhammad, kuma bá wọn ará ilé rẹ̀, kó sì má bá wọn sahaba rẹ̀. Ẹ̀yàn ọmọ yawa nínú Islam lórí sunna nàbọ̀ Muhammad sallallahu alaihi wasallam. Akirawa ikpe assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Barakallahu fikum. Gẹ́gẹ́ bá ti máa ń sọ fún ẹnìkọ̀ọ̀kan wa, ìpinnu dára tẹ́lẹ̀ ṣe fún wa onípa wọn lóye bí ètò àwọn sọta fi ń ṣàlàyé sàn lọ́bẹ̀ ẹ̀dá yìí láti fi lé ìrújú àwọn onírújú jìnnà àti ìdábàjẹ́ wọn lẹ̀ sínú ẹ̀sìn. Ẹ má ṣàmúbá wa tànká kí àǹfààní rẹ̀ kó lè kálí kó sì lè ká oko. Naam, gbogbo alágbọ́n tí àfa yìí sọ, gbogbo alágbọ́n tó wí, gbogbo aláṣìgbọ́ gbogbo tó jáde lẹ́nu rẹ̀ sí ẹ̀sìn Allah subhanahu wa ta'ala awalan, thumma sí Shaykhul Islam ala raghmi unufi ahli al-bid'a. Oye báyìí, sí Shaykhul Islam Muhammad ibn Abdul Wahhab rahimahullahu ta'ala, kalla bai da mashabani kẹwa. So àmọ́ ká tó lọ síbẹ̀ yẹn, àfáà yìí, so irú yín kọ́ ló yẹ kẹ́ ẹ máa sọ yìí pé kárẹ́ ni tí ó sọ yìí pé kinní kan ò rí bẹ́ẹ̀ ká kàn kéwú kéwú náà dà. So kéwú náà dà. Àìmọye àwọn nǹkan tó yá sí pé ẹ ti sọ tó yá sí pé a bá yín tọwọ́ bọ̀ ní ti ìmọ̀ ní ti tíra, àfa àtẹ́bájáde tẹ fẹ́ fèsì, ẹ má fẹsẹ̀ gbásẹ̀, ẹ má fẹsẹ̀ gbásẹ̀ mọ̀ nífa. So ẹ má fẹsẹ̀ gbásẹ̀ mọ̀ nífa. Ṣé ẹ ríru yín tẹ́ ẹ bá fi lè dábàá rẹ̀ pé ẹ fẹ́ gba challenge àwọn tó bá ju challenge sí yín fún munazara lórí iṣẹ́ tẹ́ fẹ́ máa ṣe fáwọn ẹni tí wọ́n gbé igbá mufti lẹ́yìn lọ́wọ́. So àṣírí yín ó tú gidigidi gan, torí pé kí ni ó níbi tẹ́ ẹ nájú tó tíra mọ́. So then tẹ́ bá tẹ̀ tún nájú tó tíra dáadáa gan, ó yé báyìí. So Asha'ira àánú ní ìṣìnà nígbà. So lára àánú Asha'ira ń wá wọlé síbi tẹ́ ti sọ yí pé ẹ̀yin tẹ́ jẹ́ Asha'ira, so kìtàbà àti sunna àti làákàyè òun lẹ́ ń fi ń ṣẹ̀sìn. Bàbá ńlá ọ̀rọ̀ tiẹ̀ lọ́rọ̀ yẹn. So wàláhi, tí àfáà yìí bá ń sọ̀rọ̀ nípa Asha'ira, mo máa ń wò pé kí ni àfáà yìí ń kílèmù Asha'ira sí. So ẹ ti gbàgbé pé ó wà nínú ìlànà àwọn Asha'ira an yuqaddimu al-aqla ala an-naql, kí wọ́n máa ti làákàyè síwájú lórí kíni, lórí ọ̀rọ̀ Allah bẹ́ẹ̀dà àbọ̀rọ̀ annabi sallallahu alayhi wa sallam. Nínú ìlànà Asha'ira nínú. So ìta Asha'ira mú ní ojú ọ̀nà gangan nìyẹn. So ká Asha'ira tó lè mú ẹ̀rí, oye, wọ́n ti làákàyè síwájú náà, oye, wọ́n kọ́ ti làákàyè síwájú náà. So n tí ò bá wá bá làákàyè wọn mú, wọ́n ṣe kíni, tarahu, wọ́n jùnú hadha dalal, anu lélẹ́yìí. So nítorí làákàyè ọmọ ènìyàn yìí, làákàyè tí ń bẹ lórí wa yìí, ọpọlọ tí ń bẹ lórí wa yìí, so sọpọlọ tó yá sí pé ńgbà míì gan ò ní lè ṣe calculation, ò ní lè ṣe ọpọlọ tó yá sí pé nígbà míì gan ó mọ miscalculate owó tó pa, ọpọlọ tó yá sí pé nígbà míì yóò mọ miscalculate owó tó pa níbi òwò. Ṣé ọpọlọ yún lẹ́wàá tì síwájú Láti fẹ́ fi jọ ọ̀rọ̀ Allah bẹ́ẹ̀ dà wà àtọ̀rọ̀ ànábì tó bá wá tọpọlọ yín bá wá takò, ẹ̀ wá jù nù. So ọ̀rọ̀ Allah bẹ́ẹ̀ dà tànábì lẹ́kọ̀ọ́kọ́ tì síwájú. Tó bá takò ọpọlọ yín, ọpọlọ yín yún lẹ́gbẹ̀sẹ̀gbẹ̀ kan pé wo ọpọlọ yìí gangba mi máa miscalculate owó, máa miscalculate àwọn owó tá a bá pa ìmọ̀lódé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tayyib, na'am, barakallahu fikum. Ẹ máa nínú ẹ̀sìn wa kálọ̀ bẹ́ẹ̀ dá mọ́ṣá san wálé san lórí inshallah al-azim láìpẹ́ yìí. So a unveil ìròyìn tó pàtàkì kan nípa ọ̀rọ̀ ilẹ̀ tí à ń ṣe kíni, tá à ń béèrè yìí, tá à ń béèrè donation fún yìí. So but a ṣe wà lórí ìmọ̀gbà donation nǹkan lọ́bẹ̀ dá mọ́ṣá ṣe dáadáa fún wa. Gẹ́gẹ́ bá a ti sọ ìpè ₦14 million òun la fẹ́ fi get ilẹ̀ yìí. So lọ́wọ́lọ́wọ́ báyìí, inter sì ti rí ń ṣe ₦6.6 million, tó túmọ̀ sí pé ó kù ₦7.4 million. Ẹ̀yin tá lọ́bẹ̀ ẹ̀dá bá ṣe gbà láyè fún nínú arzikì, ẹ má ṣàmú bá wa dá sí o, ẹ má bá wa dá sí o, ẹ sì má bá wa pè àwọn èèyàn sí ká lọ́bẹ̀ ẹ̀dá san wálẹ̀ san olóore. Ànáwó sàlámù sọ fún wa pé ad-dallu alal khair kafa'ili, ẹni tó bá tọ́ka yàn sí bí oore, bẹ́ẹ̀ ni pòun náà ló ṣe ní ká lọ́bẹ̀ ẹ̀dá má ṣàsan wálẹ̀ san dáadáa. Àkáǹtì wa 0045790267, Unity Bank, Shehu Ahmed Yusuf. Tọ́ lórí ọ̀rọ̀ Sheikhul Islam Muhammad ibn Abdul Wahhab, challenge ní í ṣe fún yín. So ẹ wá fọwọ́ sọ̀yà lẹ́yìn gangan fúnra lára yín, Afa Abdulrazak, ẹ wá fọwọ́ gbáyà rẹ̀, ẹ bọ́ síta àwọn gbá kẹ́ fọwọ́ gbáyà rẹ̀ ìpè látọjọ́ tẹ́ ti wà pẹ̀lú àwọn tí wọ́n bí yín, kálọ̀ bẹ́ẹ̀ dámọ́ṣà kẹ́ wọn tí wọ́n bá sí mọ́. So yín mí àti as in dìmí ni wọn. So ẹ wá fọwọ́ sọ̀yà pé ìsìgbọ́ra ẹni yóò ṣẹlẹ̀ rí láàrin ẹ̀yin tàbí bàbá àti màmá. Wàláhì, kò sí bó ṣe lè rí ipe ẹ̀ ní síra yín gbọ́ yé rí. Ta lọ́mọ náà? So àyàfi Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, kálọ̀ bẹ́ẹ̀ dà máṣà bá ní ṣe kí ni kó máṣà bá ní kí anabi ó yẹ báyìí. Ta lọ́mọ náà ipò wá ṣẹ̀mí lórílẹ̀ ayé yìí, ìsìgbọ́ra ẹni yóò wá ní ṣẹlẹ̀ rí láàrin òun àti bàbá rẹ̀ àbí ìyá rẹ̀, tí bàbá ó fi fẹ́ ní kinní kan sí ẹ jáde kẹ́ wá fọwọ́ rẹ̀ gbáyà? Ṣé eléyìí wá tó ní tẹ́ fi sọ fún àwọn èèyàn pé Muhammadu Abdulwahab kò sí lójú ọ̀nà? Tọ́ kò sí lójú ọ̀nà ní bàbá Adama, Sheikh Adam rahimahullah, ni wọ́n kọ sínú tíra ìpé àpèjúwe dáadáa ń bẹ lára rẹ̀. Kẹ́yì ẹ̀yin tí àfa yìí sọ kinní yìí fún l'Ógbómọ̀ṣọ́, Sheikh Adamu tí àfa yìí máa ń pariwo ń gbogbo gbà ìpè kinní kan ni wọ́n lẹ̀ Yorùbá, kinní kan ni wọ́n ní West Africa, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Sheikh Adamu sọ pé Muhammad ibn Abdulwahab tí àfa yìí ń dínkù fún yín, ipe àpèjúwe dáadáa ń bẹ lára rẹ̀. Ṣé ọ̀rọ̀ eléyìí lẹ́wàá mú àwọ̀rọ̀ bàbá Ádámà? So sáfà yìí tó yá sí pé àtòjíjẹ ní mọ̀ kàtírà kálọ̀ bẹ́ẹ̀ dàmọ́ sábà ní fọ̀nà mọ́, ó mà ṣe o. So dẹ́nẹ́ lẹ́ẹ̀kejì, so tá a máa ń sọ̀rọ̀ nípa pé ẹnìkan àtàwọn òbí rẹ̀ wọ́n jọ ṣe kí ni, wọ́n jọ sí in good times, the way báwọn oníbídíà ṣe máa ń ṣe kí ni, the way wọ́n ṣe máa ń sí ní in good times pẹ̀lú àwọn òbí wọn, ó yá yàkuyà gan. So àṣìgbọ́ yìí tó ṣẹlẹ̀ láàrin Muhammad ibn Abdul Wahhab àti bàbá rẹ̀ lórí ọ̀rọ̀ yìí pé kìíní yìí bí mo ṣe gbọ́ yérè nípa tẹ̀sìn, oye in tó bó ṣe yé mi mọ́ rèé, báyìí ló ṣe yẹ ká ṣe. So Muhammad ibn Abdul Wahhab sì lọ síbi pé báyìí ló ṣe yé mi mọ́, báyìí la gbọ́dọ̀ gbé gbà tá fi ṣe. So kìí ṣe àṣìgbọ́ra ẹni yé irú èyí tí máa ń ṣẹlẹ̀ láàrin àwọn oníbídíà míì tó yá sí pé bàbá àtọmọ wọn jọ máa dùyàwó. Kìí ṣe rẹ kìí ṣe rẹ eléyìí rárá àti rárá àfà. So kìí ṣe rẹ eléyìí rárá àti rárá. Kìí ṣe pé bàbá àtọmọ jọ ń dùyàwó leléyìí, kìí ṣe pé bàbá àtọmọ jọ ń jà fún ìyàwó leléyìí, kìí ṣe léyìn, kìí ṣe pé báyà bàbá àtọmọ wọn jọ ń kọ lẹ́tà síra wọn nípa pé ànímọ́ gbàyàwó mi ń gbàyàwó rẹ̀. Ẹ̀rọ sọ̀rọ̀ sọ̀rọ̀ eléyìí, Muhammad ibn Abdul Wahhab kìí sọmọ, kò jẹ́ ọmọ tí máa ń ra òbí láre. Àmọ́ ọ̀rọ̀ ẹ̀sìn tó ṣẹlẹ̀ lánàá àti ọ̀rọ̀ ẹni pé báyìí mo ṣe gbọ́ yé. So tọ̀ tí Muhammad Abdul Wahhab náà sì sọ pé báyìí lòun ṣe gbọ́ yé, óyé tóun náà sì lẹ́rìí lórí rẹ̀. So n tó ṣẹlẹ̀ nìyẹn. So then kábíyèsí ò tọ́ ká mọ̀ sọ bẹ́ẹ̀ fún àwọn lọ́balọ́ba, kábírẹ́ ò sí oye Allah bẹ́ẹ̀ dá nìkan lẹ́nìkan ò lè bí. So la yus'alu amma yaf'alu wa hum yus'alun, ẹnìkankan ò lè béèrè lọ́wọ́ Allah bẹ́ẹ̀ dá nípa yín tí ń ṣe, ẹnìkankan ò lè gbé yẹ̀ wò. So àmọ́ wọ́n béèrè lọ́wọ́ àwọn ẹ̀dá Allah bẹ́ẹ̀ dá. So fún délé ká Allah bẹ́ẹ̀ dá mọ́ ṣàfẹ́sàn ilẹ̀ lórí dáadáa. Naam.